Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òmìnira ìjọsìn, apá kìíní. Àkọ́sórí wa láti inú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 1. Nítorí náà ẹ dúró ṣinṣin nínú òmìnira náà, èyí tí Kristi fi sọ wá di òmìnira, kí ẹ má sì ṣe tún fi ọrùn bọ àjàgà ẹrú mọ́. Gálátíà orí 5 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa láti inú ìwé Mátíù orí 6, a kà láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 24. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú. Ojú ni fìtílà ara. Nítorí náà bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùnkùn, gbogbo ara rẹ ni yóò kún fún òkùnkùn. Ǹjẹ́ bí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ bá jẹ́ òkùnkùn, òkùnkùn náà yóò ti pọ̀ tó. Ẹsẹ̀ 24 tí a ti mẹ́nu dúró. Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Gbogbo ènìyàn ni ó ní òmìnira láti jọ́sìn fún ohunkóhun tí wọ́n bá fẹ́. Kódà ní àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti ń dènà àwọn ènìyàn láti máa jọ́sìn ní gbangba, kò sí ẹni tí ó lè dènà ẹnikẹ́ni ní sísin Ọlọ́run rẹ̀ ní ìkọ̀kọ̀. Ọlọ́run ló fún wa ní òmìnira láti máa jọ́sìn, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣọ́ra ní gbogbo àkókò láti mọ ẹni tàbí ohun tí ò ń bá sìn. Nítorí ẹni tàbí ohun tí o bá ń sìn ló máa pinnu ẹni tí ìwọ yóò dì. Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 18. Ó ṣe pàtàkì pé kí o ṣe àyẹ̀wò àwọn ohun tí o yàn láàyò nítorí pé wọ́n jẹ́ àmì tó tọ́ka sí àwọn ènìyàn tàbí àwọn ohun tí ò ń sìn gangan. Àwọn kan kò mọ̀ pé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn ti di ọlọ́run tí wọ́n ń bọ̀wọ̀ fún. Wọ́n máa ń gbé fóònù wọn lọ sí gbogbo ibi tí wọ́n bá ń lọ, kódà lọ sínú balùwẹ̀. Ojú wọn máa ń ràn mọ́ fóònù wọn nígbà gbogbo bí wọ́n ṣe máa ń lo wákàtí púpọ̀ láti ṣàmúlò ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn lórí ìkànnì ayélujára. Tí wọn kò bá ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn lọ́wọ́, wọ́n á wà nínú ẹ̀rù, wọ́n á sì máa ní ìṣòro láti ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe. Ó bani nínú jẹ́ pé ọlọ́run yìí máa ń darí wọn sínú àníyàn, ìbànújẹ́ tó fi mọ́ àìlera ìlera. Ohun tí o bá ń fi gbogbo àkókò àti ìgbà rẹ ṣe ni yóò di àníyàn, ìrònú àti ìhùwàsí rẹ. Tí ohun tí ìwọ bá ń ṣe àfojúsùn sí bá jẹ́ nǹkan ti ayé, ipò rẹ láwùjọ tàbí ìwòye àwọn ènìyàn lè di òrìṣà nínú ayé rẹ pẹ̀lú ìrọ̀rùn. O gbọ́dọ̀ máa ṣàyẹ̀wò ara rẹ nígbà gbogbo láti mọ Ohun tàbí ènìyàn tí ó ń gba ọkàn rẹ jùlọ àti ohun tí ò ń fi agbára rẹ ṣe lọ́pọ̀ ìgbà. Tí wọn kò bá faramọ́ èrèdí rẹ nínú Kristi, o gbọ́dọ̀ ṣọ́ra kí o má bàa ṣubú. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12. Ohun mìíràn tí ó rọrùn ṣùgbọ́n tí ó wọ́pọ̀ láti di ohun tí à ń sìn ní àsìkò yìí ni iṣẹ́. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì máa ń kúndùn iṣẹ́ tó bẹ́ẹ̀ tí wọ́n á máa gbàgbé ìlera wọn, ìdílé wọn àti ìrìn àjò wọn pẹ̀lú Ọlọ́run. Èmi mọ iyì iṣẹ́ takuntakun, mo sì ń ṣiṣẹ́ gidigidi. Mo tún ń ran àwọn míì lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí iṣẹ́ bá di àmì ìdánimọ̀ rẹ, ó ti gba ipò Ọlọ́run nínú ayé rẹ. O tún gbọ́dọ̀ ṣọ́ra kó má bàa di pé o kúndùn ìtura àti ìrọ̀rùn jù. Ní òní, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ máa ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ gbé ayé tó rọrùn, ṣùgbọ́n ìlépa wọn lórí ìgbé ayé tó rọrùn ti di òrìṣà tí wọ́n ń bọ. Olùfẹ́ mi, òmìnira láti jọ́sìn jẹ́ ẹ̀bùn àtàtà tí Ọlọ́run fi fún ọ, ṣùgbọ́n o gbọ́dọ̀ lò ó láti máa sin òun nìkan. O gbọ́dọ̀ tún ṣọ́ra kí o sì ní ìtọ́nisọ́nà láti rí i dájú pé o kò bọ òrìṣà nígbàkúùgbà. Fi àfojúsùn rẹ sọ́dọ̀ Ọlọ́run pátápátá ní gbogbo ìgbà, ó sì máa ń san án fún ọ pẹ̀lú oore ọ̀fẹ́ àti àlàáfíà. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí. Ní fínífíní, ṣàyẹ̀wò ìpinnu rẹ lónìí kí o lè mọ̀ bóyá ohun kankan tàbí ẹlòmíràn ń bá ipò Ọlọ́run wọ ìjàkadì lórí ayé rẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jẹ́nẹ́sísì orí 29 títí dé orí 31 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Tìrẹ láéláé lèmi ń ṣe.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.